Ẹ káàbọ̀ sórí ètò yín pàtàkì, ètò GCK ojoojúmọ́. Inú wa máa ń dùn láti máa rí pé ẹ wà ní ìkàlẹ̀ láti tẹ́tí sí ètò yìí, nítorí pé ìbùkún Ọlọ́run ó tún máa tọ̀ yín wá lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí lẹ́kọ̀ọ́.
Kí ló ṣe tí o bá rí alágbe kan tí ó ń wá sí ẹnu ọ̀nà rẹ lójoojúmọ́? Ó fẹ́ darapọ̀ mọ́ ẹbí rẹ, ó fẹ́ jẹ oúnjẹ tí ò ń jẹ, ó fẹ́ wọ irú aṣọ tí ò ń wọ̀, ó fẹ́ jẹ́ alábàápín nínú ohun gbogbo tí ò ń ṣe. Gbogbo ìgbìyànjú rẹ láti lé alágbe yìí kúrò lẹ́nu ọ̀nà rẹ ló já sí pàbó. Bóyá o tiẹ̀ ti gbìyànjú láti pe àwọn agbófinró kí wọ́n ràn ọ́ lọ́wọ́. Lónìí, ọ̀mọ̀wé WF Kúmúyì fẹ́ kọ́ wa nípa obìnrin kan tí ìgbàgbọ́ rẹ̀ mú kí Jésù yí ọkàn rẹ̀ padà fún un nípa ogun Ísírẹ́lì.
Ó sì fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Ohun tí ó ń wá nìyẹn. Pétérù wà níbẹ̀. Mi ò sí níbi torí Pétérù. Jákọ́bù, Jòhánù, wọ́n wà níbẹ̀. N kò sí níbí ní tìtorí tiwọn. Mo wá fún Jésù. Ẹ̀yin mélòó lẹ wá fún Jésù lónìí? Jésù olùwòsàn, Jésù olùdáǹdè, Jésù olùgbàlà rẹ, olùràpadà rẹ. Tó o bá wá nítorí Jésù lónìí, tó o sì pọkàn pọ̀ sọ́dọ̀ rẹ̀, yóò fọwọ́ kàn lónìí. Yóò fi ọwọ́ kàn mí lónìí. Ẹ wo ẹsẹ̀ 28, Máàkù orí 5, ẹsẹ̀ 28. Nítorí ó wí pé bí mo bá sá lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Ó wí pé mò ń lọ pẹ̀lú ìrètí, mò ń lọ pẹ̀lú ìgbàgbọ́, mò ń lọ pẹ̀lú ìgbẹ́kẹ̀lé. Ó wí pé ó fi àkókò náà sílẹ̀, àkókò iṣẹ́ ìyanu rẹ̀. Lọ́gán tí mo bá fi ọwọ́ kàn án, tí mo bá fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, bí ẹnikẹ́ni kò bá rí nǹkan kan gbà, èmi yóò gba ìwòsàn mi. Tó o bá sọ eléyìí tó lè dán lójú bẹ́ẹ̀, o ò ní pàdánù iṣẹ́ ìyanu rẹ. O sọ nínú ọkàn rẹ. Ohun tó sọ yóò sì ní ìdánilójú rẹ̀. O pinnu rẹ̀ nínú ọkàn. O pòǹgbẹ wípé òní ni ọjọ́ mi. Kò sí ìdènà kankan, kò sí ìdádúró, kò sí ògiri ìdádúró kankan láàrin èmi àti iṣẹ́ ìyanu mi lónìí. Tó bá jẹ́ pé yìí ni ọkàn rẹ, wàá rí gbà. Ara mi yóò dá. Ẹ wo ẹsẹ̀ 29. Lọ́gán ní àkókò kan náà, lọ́gán ní wákàtí kan náà, lọ́gán ní ìṣẹ́jú kan náà, lọ́gán ní ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ. Gbogbo ìṣòro ó ń wá látòrí orísun kan. Gbogbo àìsàn ló ní orísun tó ti gbé wá. Gbogbo àìlera ló ní ìsun kan. Ìsun kì í ṣe ẹ̀ṣẹ̀. Ìsun ó jẹ́ ní tá ò rí, ṣùgbọ́n ohun tó ń jáde láti ibi ìsun yẹn, ìfọ́jú ó ń jáde láti ibi ìsun kan, ìyarọ ó ń jáde láti ibi ìsun kan, ara tó kú ó ń jáde láti ibi ìsun kan, ìtọ̀ ṣúgà ó ń jáde láti ibi ìsun kan, àrùn ó ń jáde láti ibi ìsun kan. Gbogbo ìṣòro tó dẹ̀ ní, ìsun tó ní ó ń jáde láti ibi ìsun kan. Báyìí, Olúwa ó lọ sí ibi ìsun ìṣòro rẹ gangan, ó wá fọwọ́ kàn ọ́, ìsun yẹn yóò gbẹ dànù. Nígbà tí orísun ìṣòro yẹn bá gbẹ, ojú tó fọ́ yóò là, ara yóò dìde, yóò rìn, àwọn kò ṣeé ṣe yóò bẹ̀rẹ̀ sí di ṣíṣeé ṣe. Kristi òun sì ní ẹni náà, agbára Ọlọ́run tí ó ń fọwọ́ kan orísun yẹn, tí ìsun gbogbo ìṣòro yóò sì pòórá. Ẹ̀kẹ́ hallelujah. Ó gba ìwòsàn, ó gba ìdáǹdè rẹ lónìí ní orúkọ Jésù. Ó sì mọ̀, òun sì mọ̀ ní ara rẹ̀. Ẹ mọ̀, mo rò pé o ti rí orísun omi, ibi tí omi ti ń sun, tó ń tú jáde, tó ń tú jáde, tó ń tú jáde. Gbogbo àyíká yẹn, wàá rí ipa rẹ̀ bí ó ṣe tutù.
Nígbà tí ìsun yẹn bá gbẹ, wàá sì tún rí ipa rẹ̀ náà ní gbogbo ohun tó wà láyìíká ibẹ̀bẹ̀ yóò gbẹ. Nígbà tí orísun ìṣòro rẹ bá gbẹ lónìí, lẹ́yìn ìfọwọ́kàtòkè wáyé, ẹ̀wẹ̀lẹ́ yìí wò yìí, mo rí iṣẹ́ ìyanu nínú ayé rẹ lónìí. Báyìí ó wí pé a sì mú un lára dá nínú àrùn náà. Ẹ wo ẹsẹ̀ 34 34, ó sì wí fún un pé, ọmọbìnrin, ẹ wo eléyìí, ó ti di ọmọbìnrin, ọmọbìnrin Ọlọ́run lónìí, wàá di ọmọkùnrin lónìí, wàá di ọmọbìnrin, nítorí wípé o ti wá sí inú ẹbí Ọlọ́run, wàá sì ní ipò nínú ìjọba Ọlọ́run ní orúkọ Jésù. Ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Máa lọ ní àlàáfíà lónìí, àlàáfíà. Ìṣòro ó lọ, ó pòórá. Ìpòrúurù gbogbo yẹn ti di ohun ìgbàgbé nínú ayé rẹ. Àìlágbára ìyẹn ti di lílọ kúrò. Ó ní máa lọ ní àlàáfíà kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ. Eléyìí ni ìtàn náà. Ìtàn yìí wà fún ọ.
Ènìyàn máa ń jẹ́ ènìyàn. A máa ń di ẹni tí ó pegedé nínú iṣẹ́ kan tí a bá ń ṣe é lọ́pọ̀ ìgbà tí ó sì ti mọ́ wa lára. Àdúrà yẹ kó jẹ́ ọ̀kan lára àwọn ohun tí ó mọ́ onígbàgbọ́ lára. Báwo ni ìgbàgbọ́ rẹ ṣe tó láti lọ síwájú Olúwa nígbà gbogbo? Ó lè gbé ọwọ́ ńlá Ọlọ́run láti ṣiṣẹ́ nínú ayé rẹ pẹ̀lú àdúrà. Báwo ni o ṣe lè fi ìgbàgbọ́ rẹ sójúṣe níwájú Olúwa láti dáhùn àdúrà rẹ ní kánkán?
Sọ fún Olúwa, mo gbàgbọ́, mo sì tẹ̀wọ́ gbà á. Ìwọ ti di Olúwa mi àti olùgbàlà mi. Nípa ìgbàgbọ́ mi àti ìjẹ́wọ́ mi, mo fọwọ́ kàn báyìí. Jẹ́ kí agbára ìgbàlà rẹ kó sàn wá sínú ayé mi. Dáríjì mí. Fún mi ní àlàáfíà nínú ọkàn, nínú ẹ̀mí mi. Fún mi ní okun, agbára, ipá láti máa lọ, láti má dẹ́ṣẹ̀ mọ́, kí n bẹ̀rẹ̀ sí gbé nínú ìgbé ayé ọ̀tun. Sọ fún un, gbàgbọ́ wípé ìgbàgbọ́ bí irúgbìn mustadi tó níyẹn pé bẹ́ẹ̀ ni Olúwa, mo gbàgbọ́ nínú ìfẹ́ mi, mo jọ̀wọ́ ayé mi pátápátá fún ẹ. O sì sọ wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ ẹ́ wá, o kì yóò ta á nù bí ó ti wù kí ó rí. Ẹ mo mọ̀ pé ẹ ti gbà mí, Olúwa ẹ ṣeun. Mo ní àlàáfíà, mo ní ìdáríjì, mo ní ìgbàlà Olúwa. Olúwa ẹ ṣeun, ó ti di ṣíṣe. Mo gbàdúrà fún ọ báyìí, Bàbá, ní orúkọ Jésù. Mo gbàdúrà fún olúkúlùkù tí ó ti gbọ́, tó ti wá, tí wọ́n sì ń gba ìdáríjì àti àlàáfíà yín nísìnyí. Olúwa ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìgbàlà yín kó tọ ọkàn kó wá sínú ọkàn kọ̀ọ̀kan báyìí níbí lọ́hùn yẹn. Àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára ní gbogbo orílẹ̀-èdè ní ibi gbogbo, Olúwa mo gbàdúrà, ẹ kì í ṣe ojúsàájú ẹnikẹ́ni, ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ fún wọn ní àlàáfíà nísinsìnyí ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín, a mọ̀ pé ẹ ti dáhùn, ó ti di ṣíṣe, ẹ ti gbà wọ́n là, wọ́n nígbàgbọ́ nínú yín, ẹ ti dáríjì wọ́n, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan lórúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a fi ọpẹ́ fún yín, a fi ìyìn fún yín, nítorí àkíyèsí yín ó wà lórí gbogbo àwọn èèyàn yín níbi gbogbo nísinsìnyí ní orúkọ Jésù.
Nípa ìgbàgbọ́, àfọwọ́kàn yín, ojú tó fọ́, arọ, adití, odi, ẹni tí a rìn àrùn kánsà, ẹni tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ẹni tó ní gẹ̀gẹ́ ọrùn àti ike ẹ̀yìn, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, àrùn kánú tó wù kó jẹ́, tàbí ojú wọn ò ríran dáadáa, tàbí ilé ìwọ́n ní ìṣòro pẹ̀lú àtitọ́ wọn. Olúwa, mo gbàdúrà ẹnìkọ̀ọ̀kan báyìí, àfọwọ́kàn yín lórúkọ Jésù. Ìwòsàn, àṣẹ ìwòsàn láti ọ̀run wá, agbára iṣẹ́ ìyanu ìwòsàn láti ọ̀run wá, agbára ìdáǹdè láti ọ̀run wá, iṣẹ́ ìyanu láti ọ̀run wá, agbára tó ń ṣí òkè láti ọ̀run wá, agbára àtòkè wá, ìfọwọ́kàn àti àṣẹ àtọ̀run wá nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, níwájú, lóde, ní ibi gbogbo, níbikíbi, ní gbogbo ìjọ tí wọ́n ti péjọpọ̀ ní gbogbo orílẹ̀-èdè, àti ẹnìkọ̀ọ̀kan nínú ìdílé, nínú ẹbí, gbogbo ẹni tó so papọ̀ pẹ̀lú wa báyìí, ẹ so wọ́n papọ̀ pẹ̀lú agbára iṣẹ́ ìyanu yín. Olúwa, ó ti di ṣíṣe. A gbàgbọ́ pé ó ti di ṣíṣe. A mọ̀ wípé ó ti di ṣíṣe. A jẹ́wọ́ rẹ̀ wípé ó ti di ṣíṣe. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
Ní ìlà máa fi àdàgbà ti ètò tòní rọ̀ sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ẹ jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. Ó sì dá mi lójú wípé ẹ ti rí ìbùkún gbà bí àwa náà ti rí gbà níyì. Nítorí ìdí èyí, a fẹ́ mọ bí àwọn ìwàásù wọ̀nyí tí ẹ̀ ń gbọ́ yìí bó ti nípa lórí ayé yín tó. Bí ẹ bá sì ní ìbéèrè tàbí ẹ̀bì àdúrà kan, ẹ lè ṣe èléyìí, ẹ lè fi èyí ránṣẹ́ lórí fọ́nrán www.dclm.org/connect. Bí ẹ ti ń ṣe eléyìí, ó dá mi lójú pé ọba ọ̀run á bùkún fún yín. Àmín.
Ẹ ṣeun púpọ̀.